Ìní gbàdúrà kí Nàìjíríà dá, torí kò ní í dá.
Kí ló dé?
Bàbá Pásítọ̀ Adébóyè àti gbogbo àwọn tó ń gbà Ẹ pray fún Nàìjíríà.
Ẹ ṣàánú wa o, ẹ ṣàánú wa o.
Ṣé àmọ̀ pé bọ́n ṣe ń pray sí ló ń bàjẹ́ sí ni, kò sì lè dá.
Ṣáàdùn àwọn ògbà ni.
Kò lè gbà torí Ọlọ́run ò mọ Nàìjíríà. Kí ló ń pè ní Nàìjíríà? Nàìjíríà ni wọ́n ń pè ní ìkórajọpọ̀ ìrẹ́jẹ, ìmọ̀tara ẹni nìkan, ìdásílẹ̀ ọ̀tẹ̀ àti tẹ̀m̀bẹ̀lẹ̀kun, fífi àjùlọ wọn ọmọ ẹnì kejì. Ọlọ́run ò dá Nàìjíríà o. Lord Lugard àti girlfriend ẹ̀ tó gbé sílé tí ò ti ṣègbéyà fún nígbà yẹn, òun ni wọ́n dá Nàìjíríà. Ilẹ̀ Haúsá ni Ọlọ́run dá. Ẹ̀yà Ìgbò tí wọ́n pè ní Ìgbò Biafra lọ́lọ́run dá. Ẹ̀yà Yorùbá ni Ọlọ́run dá. So ibi tọ́lọ́run dá nìyẹn. Ìgbà tí wọ́n dé, Lord Lugard náà tí ló wà, kí ló wá délẹ̀ Yorùbá sí tó tún wá ní kó náà tó wá wò pé ẹ ṣé bó ṣe rí nìyí, ó sì rí ẹnì kejì ẹ̀ lẹ́pàá, ó lẹ̀ méjèèjì pọ̀, ó wá pè ní Niger area. Ibẹ̀ níṣòro ti bẹ̀rẹ̀. Ẹ̀rọ tí a ní ni pé àwọn tó mú ẹ̀sìn wá sọ́dọ̀ wa, kò sálùfáà nínú wọn. Kò sí wòlíì nínú wọn. Primary assignment wọn ni wípé wọ́n fẹ́ gba ìmọ̀ tiwa kan sọ wá dà láìmọ̀ kan, wọ́n dẹ̀ sọ wá dà. Ẹ nílò raise anointing tó ṣiṣẹ́, ó ti lọ ṣiṣẹ́ kan lẹ́yìn. Ah, when the pastor says we should raise anointing oil and I raise it, kápákó dákúrá, irọ́ náà jọ ń pa fúnra wọn, irọ́ méjì ń parọ́ fúnra ni. Òun tó ń bẹ́ẹ̀ sọ kápákóra pókápóra kàkàkàkà, speaking in tongue, mi ò sọ pé wrong o, bẹ̀tẹ̀ àwọn èèyàn ti sọ di yẹ̀yẹ́ o. Búra tó bá lọ́dọ̀ wòlíì kankan tàbí ilé àfáà tàbí ilé bàbá aláwo Ṣàyàtọ̀ sọ̀rọ̀ yìí, ṣé màmá rẹ̀ òfin kan ránṣẹ́ sí ọ?
Yàtọ̀ sọ̀rọ̀ rẹ̀. Ẹgbẹ́ wòlíì tó bá jẹ́ bọ́ sí ọ̀dọ̀ tiwa ń bí lápá ilẹ̀ Yorùbá, kò sí ní bí ewé àtegbò kọ̀ọ̀kan ò ṣe ní máa wọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan láwọn wòlíì tó ń ṣiṣẹ́ ní mo sọ̀rọ̀.
There is difference between worshiping God àti science of healing.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìbà fún Ọlọ́run Olódùmarè, ọba tó ní ohun gbogbo níkàáwọ́, kábíyèsí, ọba tó ju gbogbo ọba lọ, ọba tí ń fọba jẹ. Lórúkọ Ọlọ́run aláàánú ni mò ń kí yín káàbọ̀ sórí ètò yìí. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọmọdé ilé, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, ẹ káàbọ̀ sórí ètò.
Ọlọ́run a dúpẹ́ o, ọba tó ní wá, aláàánú mi, aláàánú rẹ̀, aláàánú gbogbo àgbáyé, ipa tó borí ipa, agbára tó borí agbára, dá ògo padà fẹ́ Olúwa, gba ọpẹ́ wa. Gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi, ẹnì kábàámọ̀. Ẹnìkan ń gbọ́ mi báyìí, nínú ẹkún kíkorò ló wà, ẹ̀mí mọ́ yóò tù ọ́ nínú. Gbogbo táyé fi ń bà ẹ́ nínú jẹ́, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ yóò padà pa ẹ́ lẹ́rìn lórí ẹ̀. Wàá dẹ̀ ní ṣẹ́gun, ìgbédìde máa farahàn, wàá bọ́ lọ́wọ́ ìnira. Jésù Olúwa wa.
Àmín.
Tó bá ń gbọ́ mi, orúkọ mi ni Wòlíì Ajílóore Àtàmátàsé o, ti iléeṣẹ́ ìránṣẹ́ Christ Artillery Crusaders, tí Olúwa bá gbé ibùdó agbára àánú kalẹ̀ sí Olúwo tó wà lọ́nà tó gé Ẹgbẹ́dá nílùú Ìbàdàn. Ò ní kú, ò ní fẹ́ kú, ò ní tán, ò sì ní fẹ́ tán, kàkà bẹ́ẹ̀ ó máa tán sí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Tó God bless, God bless America. Wọ́n lòun ló fà á tá Amẹ́ríkà fi ń dá sí lójoojúmọ́, torí báwọn ọmọ orílẹ̀-èdè ń bá ti jí láàárọ̀ báyìí, wọ́n máa ń ṣàdúrà fún ìlú tiwọn. Wọ́n nítorí pàwọ̀ yìí gbàdúrà fún Nàìjíríà ni ò jẹ́ kí Nàìjíríà ti dá. Ṣé ó wà nínú àdúrà tẹ́yìn náà máa ń gbà gẹ́gẹ́ bí wòlíì?
Gẹ́gẹ́ bí ìtọ́ni tí mo ní àti òye tó yé mi, ìní gbàdúrà kí Nàìjíríà dá, torí kò ní í dá.
Kí ló dé?
Ìdí ni pé kí náà ń pè ní Nàìjíríà? Nàìjíríà ni wọ́n pè ní ìkórajọpọ̀ ìrẹ́jẹ, ìmọ̀tara ẹni nìkan, ìdásílẹ̀ ọ̀tẹ̀ àti tẹ̀m̀bẹ̀lẹ̀kun, fífi àjùlọ wọn ọmọ ẹnì kejì. Ọlọ́run ò dá Nàìjíríà o. Lord Lugard àti girlfriend ẹ̀ tó gbé sílé tí ò ti ṣègbéyà fún nígbà yẹn, òun ni wọ́n dá Nàìjíríà. Ọlọ́run kọ́ ló dá Nàìjíríà. Ilẹ̀ Haúsá ni Ọlọ́run dá. Ẹ̀yà Ìgbò tí wọ́n pè ní Ìgbò Biafra lọ́lọ́run dá. Ẹ̀yà Yorùbá ni Ọlọ́run dá. So ibi tọ́lọ́run dá nìyẹn.
Ìgbà tí wọ́n dé, Lord Lugard North ló wà. Kí ló wá délẹ̀ Yorùbá sí tó tún wá ní kó náà tó wá wò pé ẹ ṣé bó ṣe rí nìyí? Ó sì rí ẹnì kejì ẹ̀ lẹ́pàá, ó lẹ̀ méjèèjì pọ̀, ó wá pè ní Niger area. Ibẹ̀ níṣòro ti bẹ̀rẹ̀. Ó fẹ́ràn àwọn North níbi tó ti ń bọ̀, kò sì fẹ́ fi Yorùbá lẹ̀. Wọ́n á fẹ́ kó méjèèjì pọ̀, kò sì fẹ́ kí North tó ló mọ̀ pé oore ọ̀fẹ́ wọn ò tó nígbà yẹn. Ó wá wò pé ohun tó lè ṣe ni pé kó ń tẹrí wa bá ń bí fún wọn, kó sì kó wọn pọ̀. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. So ibi tí ìṣòro wa náà ti bẹ̀rẹ̀ nìyẹn. So Yorùbá lóòótọ́, alétò tiwa, a ti ń ṣe gbogbo ètò wa tó ti lọ déédéé, tí ò sí gbọ̀kanlùkan rárá àti rárá. Ṣùgbọ́n nígbà tí òyìnbó tẹwọ́ bọ̀, wọ́n bà ti gbogbo nǹkan jẹ́ mọ́ wa lọ́wọ́. So bàbá ń sọ pé kí Nàìjíríà dá, àwọn bàbá wa tó ti ń gbàdúrà láti ìjọ yìí, tó ti ń gbàdúrà bọ̀, bàbá wa Apostle Joseph Babalọlá,
Ayọ̀ Babalọ́lá,
bàbá wa Ọbádáre, bàbá wa Bájídé, bàbá Ìdàọ̀sà, bàbá Abíára, àwọn bàbá bíi Paul Máforíkàn, bàbá Bíléwùmí Ọ̀ṣọ́fà, àwọn bàbá wa tó tún wà ń bẹ̀ lákòókò yìí, bírò ọ̀gá mi Oyèdépò, bàbá pásítọ̀ Adébóyè àti gbogbo àwọn tó ń gbà.
Ẹ ṣàánú wa o, ẹ ṣàánú wa o.
Pray fún Nàìjíríà. Ṣé àmọ̀ pé bọ́n ṣe ń pray sí ló ń bàjẹ́ sí ni, kò sì lè dáa.
Ṣáàdùn àwọn ògbà ni.
Kò lè gbà torí Ọlọ́run ò mọ Nàìjíríà.
Kí wàá ní ó yẹ ká.
Yorùbá ni Ọlọ́run mọ̀. Ó dẹ̀ mọ̀ pé àwọn kan wà lókè ọ̀yà, ó dẹ̀ mọ̀ pé àwọn kan wà nílẹ̀ Ìgbò. That is why tí ẹ bá wò dáadáa, pẹ̀lú ogun tán bá Biafra jà, Ọlọ́run sì jẹ́ kán gúrò. Pẹ̀lú ọ̀tẹ̀ tó ń dì mọ́ ilẹ̀ Yorùbá, Ọlọ́run sì mú àwọn ọ̀jọ̀gbọ́n dìde. Pẹ̀lú bí àwọn òkè ọ̀yà ṣe fìyà ń jẹ àwọn tálíkà wọn, síbẹ̀ Ọlọ́run jẹ́ kán exist. So Ọlọ́run mọ ẹ̀yà kọ̀ọ̀kan, ṣùgbọ́n kò mọ Nàìjíríà. Tí wọ́n bá ń gbàdúrà pé kí Nàìjíríà dá, yóò mọ burú sí i.
Àdúrà wo láwọn máa gbà fún?
Àdúrà tọ́lọ́wọ́ gbà ni pé yóò jẹ́ kí iye àwọn èèyàn wa kó ṣí, láti jẹ́ kán mọ̀ wípé Ọlọ́run ò dá Nàìjíríà. Mi ò mọ aláṣíwájú kan tó fẹ́ débẹ̀ tó máa rí ṣe. Á ṣe débì kan, bó bá ń ṣe dáa tó kù díẹ̀ kó dáa nínú kó kú tàbí kán pa tàbí kán gbàjọba lọ́wọ́ ẹ̀. Gbà tí Yar'Adua tàbí ọbí ń bí báyìí, ṣé kò kú dànù ń bẹ̀ ni? Wọ́n dìgbà kan, wọ́n ní Bírítàlá lòun fẹ́ wá tú Nàìjíríà sí. Kí ló rí ṣe kó tó kú mẹ́? Because Ọlọ́run ò mọ Nàìjíríà, kò sẹ́ni máa débẹ̀, ó máa burú sí i. Ṣé eléyìí tó bá gbìyànjú àti ṣe yóò bàjẹ́ mọ́ lọ́wọ́?
Ṣé àfi tó bá pín?
Èmi ò sọ pé kó pín, ṣùgbọ́n Ọlọ́run sọ́lọ́run kò pọ̀ tẹ́lẹ̀ ni. Wọ́n ò dá padà sí bọ́lọ́run ṣe dání. Nígbà tí wọ́n kọ́ dábàá pé ó dáa kó jẹ́ confederation, tí Òkè Ọya ń ṣe tìjọba tiẹ̀, tí ilẹ̀ Yorùbá ń ṣe ìjọba tiẹ̀, tí ilẹ̀ Ìgbò ń ṣe ìjọba tiẹ̀, Nàìjíríà ó ń yá Dubai lówó fún wọn. Ọba Saudi Arabia wá gba ìwòsàn ní Wesley College ní nìbàdàn.
Ìbàdàn.
Ilẹ̀ Yorùbá ń yá ìjọba àpapọ̀ lówó. Gbogbo nǹkan lọ létòlétò, ojoojúmọ́ làwọn ọmọ bẹ̀rẹ̀, iléèwé ọ̀fẹ́ gan tún bẹ̀rẹ̀. Ṣùgbọ́n gbà tí wọ́n lẹ̀pọ̀ nǹkan, ṣé gbogbo ẹ̀ wá lójú? Ẹ̀yẹ já tara wa mọ́. Ẹ̀yẹ gbàdúrà ti Nàìjíríà, gbàdúrà tara tiẹ̀, kó dáa fún mi, kó dáa fún ẹ. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀jọ́ olólùfẹ́ Yorùbá Tẹlifíṣàn àti olólùfẹ́ Yorùbá Gidi Tẹlifíṣàn àti olólùfẹ́ Wòlíì Àjílẹ̀ Àtàmátàsé, yóò dáa fún yín. Wọn ní fi ẹ̀mí yín rúbọ orílẹ̀-èdè.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Èmi ò mọ̀ yán tán o.
Torí ẹ̀ náà ni mo ṣe wò pé ká jíròrò lórí àwọn kókó ọ̀rọ̀ kan tó ń gbé mi níkùn gbé rùgàrùgà. Ẹ jẹ́ wá wọnú ti ẹ̀sìn Kìrìsìtẹ́nì lọ. Torí wòlíì nìyín. Ẹ dákun, àwọn iṣẹ́ wòlíì, àwọn iṣẹ́ ẹ̀bẹ̀ àgbà, ká lo ewé àtegbò àtàwọn nǹkan míì tá a bá ṣe é, ṣé Ọlọ́run là ń ṣe é sí ni? Ṣé Ọlọ́run là ń fi ń pè ní, àbí àwọn ẹ̀mí òkùnkùn? Ẹ̀mí Sàtáánì.
Ó mà ṣe o. Ó ní àwọn èèyàn mi ṣègbè
Torí pé wọn ò ní mọ̀.
Nítorí tí wọn ò ní mọ̀. Ó nítorí tí ìwọ kọ ìmọ̀ sílẹ̀, èmi gan á kọ̀ ẹ́ sílẹ̀ tó ní jálùfáà mi mọ́.
Torí mọ̀ pé àwọn iṣẹ́ wòlíì yẹn, à ń gbókìkí nípa ẹ̀.
Ṣé ẹ rí?
Ló jẹ́ máa wò pé ṣé kí iṣẹ́ ẹ̀mí òkùnkùn rèé báyìí àbí?
Ẹ jẹ́ kí Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin fúnra yín lè ṣèjẹ́rìí sí 8-90%. Òkè ká bá sọ pé wọ́n bá kó èèyàn 10 jọ tí mo mọ̀ nípasẹ̀ yín, mẹ́jọ tí ara mi yọ Ọlọ́run lógo tẹ́ ẹ lè ṣẹ̀rí ẹ̀. Bó ṣètò àdúrà fún wọn ni o. Sọ̀rọ̀ mi yí ọ.
Kì í ṣe pé ẹ kàn kúnlẹ̀. Ẹ kúnlẹ̀, ẹ jẹ́ ká gbàdúrà.
Mo ṣeṣẹ́ wòlíì pọ́nbélé ni.
Ṣé Ọlọ́run ló ṣe àbẹ́mi òkùnkùn?
Ibi tó ń lọ yẹn máa wá fún ọ lésì. Kí ló ń pè ní iṣẹ́ wòlíì?
Ẹ ṣe.
Ìgbìyànjú wòlíì ni wọ́n ń pè ní iṣẹ́ wòlíì.
Ìgbìyànjú wòlíì.
Pé kíkiní kó lè dà.
Àwọn ohun èlò kan ni wọ́n máa ń lò.
Ló ń bọ̀, ó wà mí sáré jù. Ṣé mọ̀ pé tí n bá ti wá sórí ètò yìí, èmi wá fún àwọn èèyàn níwọ̀nba ìmọ̀ kékeré tí mo mọ̀, ẹ̀kọ́ kékeré tí mo kọ́.
Mo mọ̀ pé ẹ̀ ní fẹ́ parọ́ rárá.
Mi ò ní tàn ọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ àwọn wòlíì ni mí, ṣùgbọ́n mo ti di wòlíì. Torí àwọn tí mo jẹ́ ọmọ ọmọ fún wọn ti dàgbà, wọ́n ti lọ. Àwọn tí mo tún jẹ́ ọmọ fún, most of them ti dàgbà. Èmi náà at my age, mi ìṣẹ́ ń ṣọmọ wòlíì mọ́, mo ti ń di àgbà wòlíì, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó fi tó jẹ́ pé wọ́n ò fàyè wọ̀n mí, ṣùgbọ́n wọ́n fi nǹkan yé mi, wọ́n là yé mi. Òun ló jẹ́ pé tí mo bá sọ̀rọ̀, màá júbà Ọlọ́run nínú ayé bàbá Ajíbólúgbàlà sọ̀rọ̀. Àwọn ló kọ́kọ́ pronounce fáwọn èèyàn pé wòlíì lọ́mọdé o. Màá dúpẹ́ lọ́wọ́ bàbá mi, Apostle Timothy Olúwọlé Ọbádáre, bàbá tíṣà. Ẹ lọ béèrè dáadáa. The apostolic ni bàbá tẹ́lẹ̀ kí bàbá Babájídé wọn ká tó mú wọn lọ sí CAC. Bàbá ló sọ pé ìmọ̀ màsígbẹ́rẹ́ kan mọ́ wòlíì mọ̀ ní èrè.
Ẹ sọ bẹ́ẹ̀.
Tó ní wọ́n dẹ̀ máa mọ̀ mí kágbáyé. Mi ìgbọ́dọ̀ má dúpẹ́ lọ́wọ́ bàbá Bíléwùmí Ọ̀ṣọ́fọ̀ lọ́kọ̀tọ̀ ọ̀rọ̀ wòlíì lèmi lórí 80s. Kò tí ì sí ohun tí ń jẹ́ mẹ́kọ́ ńgbà yẹn. Kéètù ni. Sọ̀rọ̀ mi yé yín. Gbogbo àwọn tó jẹ́ tọ́jọ́ tó gba òróró in 80s, many of them, arínú wọn tó ti kọjá venerable nsìn, tó ti di assistant most. Àwọn tí a jọ ọmọ kéékèèké nígbà tí àwọ̀ ọjọ́ táwọ̀ sẹ̀lẹ̀, àwọn àgbà ẹbẹ̀ yẹn tó bá yọ ọwọ́ police and every kù kí n ti kú o, most of them not the most. Mi ń sọmọdé àgbẹ̀ lóko mọ́ o.
N tó jẹ́ ń béèrè
Mo fẹ́ ó nídìí tí mo fi kọ́kọ́ lọ sínú ìtàn. Mo ọmọ àwọn wòlíì ni mi, mo dẹ̀ dúpẹ́, mo júbà Ọlọ́run, mo dẹ̀ júbà àwọn tó fi tó kọ́ mi. Wọ́n kọ́ mi, akẹ́kọ̀ọ́ sì ni mi tí mọ̀ púpọ̀, mo sì ń kọ́ ẹ̀kọ́ kún ẹ̀kọ́. Bẹ́ẹ̀ ṣe wá rí mi, mo wá máa sórí tó bá, mo máa ń sọ èdè kan fún àwọn èèyàn. Màá ní tó bá fẹ́ borí ọ̀tá ẹ̀, kọ́kọ́ lọ màṣírí ọ̀tá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó o bá ti mọ àṣírí wọn, gbàgbé tó bá wọn jà, wọ́n finish ẹ̀. Gbogbo fùlẹ́ńgẹ́ fùlẹ́ńgẹ́, kí ló fà á sí tí Amẹ́ríkà lọ ń kó kinní sí ẹ̀yìnkùlé Iran tó hà mọ́ wọn? Wọ́n mọ gbogbo nǹkan tí wọ́n ní. Wọ́n dẹ̀ mọ̀ wípé USSR tó ń pè kájá sọ pé Russia tó lè sọ pé òun fẹ́ràn ọ̀nà àwọn kan wà nínú ìṣòro. Israel dẹ̀ ti pẹ̀lú ìrànlọ́wọ́, ó ti finish àwọn Hamas lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn Lebanon lẹ́gbẹ̀ẹ́ kan tó ń pè tiwọn ní Hezbollah, wọ́n ti ní Ebola ti kó wọn lọ. Tó ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ́n ti wọ́ wọn lẹ́gbẹ̀ẹ́ kan, Syria ti jábọ́. So Iran gan ń gbọ̀n yẹ̀jẹ̀jẹ̀ ni, torí wọ́n ti mọ̀ pé àwọn tán lè kó mọ́ra jagun náà ti lọ yẹn, wọ́n ṣe ń jagun nìyẹn. So bọ́ọ̀bà jagun tó bá ṣẹ́gun, ó mà ṣírí àwọn ọ̀tá, ó dẹ̀ mọ weaking point wọn níbi tó ti lè takò wọn. Wòlíì lèmi, èmi ń ṣètò, mi kì í lo agbára òkùnkùn.
Ní ọ̀pọ̀lọpọ̀
Ìyàtọ̀ wá wà nínú agbára òkùnkùn àti ètò àdúà. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ tó máa ń to kátikàti lórí kinní kan, have faith? Ṣé wọ́n ní faith? Kán bọ́ láàrin ọmọ ọ̀jọ́, kán gbé Bíbélì lórí, kán búra páwọn ò lọ bá wòlíì lẹ́yìn fétò àdúrà. Gbogbo àwọn tá à ń gbọ́ tán pera wọn ní motivational speaker, àwọn it is alright, it is this, it is that. Winners trainer dem pastor ni mi, Bishop Abioye Ngbàtà, Greater Works náà pèsè ti tèmi. Ọlọ́run sọ fún mi pé mi ò rán ẹ níbẹ̀ ni. Nígbà tí bàbá wà kànákànná ti ń ṣe gbogbo pásítọ̀, ẹ lọ béèrè Full time trained lèmi, kì í ṣe owó bí olóṣooṣù. Mo máa ń wá ìmọ̀ gan.
Torí
Mo bọ̀ ṣe rí nípa iṣẹ́ wòlíì, ó yàtọ̀ gidigidi sí ẹ̀mí òkùnkùn. Bẹ́ẹ̀ táwọn tí ò ní mọ̀ náà máa ń dàrú. Nígbà tó mú Christianity débí, torí ó fẹ́ gba ire wa lọ́wọ́ wa, gbogbo ohun tó jẹ́ ti wa, àwa lọ́lọ́run kọ́kọ́ dá lóhùn, àwa lọ́lọ́run kọ́kọ́ fẹ́, àwa ni à ń gba àgbáyé kalẹ̀.
Ìyẹn ilẹ̀ Yorùbá, Áfíríkà.
Áfíríkà. Àwa lọ́lọ́run á ká máa gba àgbáyé. Tán bá ti níṣòro, ọ̀dọ̀ wa náà wà. Ọlọ́run fẹ́ràn wa, àwa la sọ̀rọ̀ àwa dẹrú, àwa la mọ̀ọ́mọ̀, àwa la ta ògo wa. Mọ̀ ń bọ̀ o. Ṣe mọ̀ pé o sọ̀rọ̀ pé àwọn kan lewé, wọn lè gbò?
Bẹ́ẹ̀ ni.
Wọn lọ́ba máa yà yí ọ.
Wọ́n á tún lo Pẹ̀fúmù.
Gbogbo ẹ̀ mò ń bọ̀ wá ṣàlàyé. Gbogbo ẹ̀ mò ń lò ó. Ò ń gbádùn mi?
Àgbọ́yé, bàbá.
Gbogbo ẹ̀ ni èmi ń lò. Ah, kéèyàn jẹ́ wòlíì nísẹ̀lẹ̀ láti 80s, ṣe rò pé ṣeréṣeré ni wọ́n ń pè ní? Gbogbo ẹ̀ ni èmi ń lò. Mo dẹ̀ gbá research débẹ̀, mo mọ inú, mo mọ òde ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó fi yé mi. Ayé àwọn ọmọ ò ní bàjẹ́. Àwọn kan ló fi yé mi. Tá a bá ń sọ nípa àwọn tó pàṣọ, àwọn àgbààgbà wòlíì, mo pàṣọ àwọn wòlíì tó le tó le. Mo pàṣọ irú àwọn bàbá Pierre, mo pàṣọ Olú Arọ́gbadì ní Kànáà, mo pàṣọ bàbá Àkàndé kan pàǹkàdínà, mo pàṣọ bàbá Ọlọ́wẹ̀rẹ́ ńbàdàn. Kì í ṣe pé bóyá mo kàn fò sí i. Mo pàṣọ àwọn Adédọ́yìn àti tí di àkókò mo dẹ̀ tún ṣì ń kẹ́kọ̀ọ́, nítorí wípé wọ́n kàn ń gbá àwọn èèyàn ni. Raise anointing oil, àwa náà ti bá wọn ṣe sẹ́yìn. Can you raise?
Nkálukú ó na òróró ẹ̀ sókè.
Wọ́n á ní, "Can you raise?" Ẹni ló raise anointing oil tó ṣiṣẹ́, ó ti lọ ṣiṣẹ́ kan lẹ́yìn. Ah, when the pastor says we should raise the anointing oil and I raise it, kápákó dákúrá, irọ́ náà jọ ń pa fúnra wọn, irọ́ méjì ń parọ́ fúnra ni. Òun tó ń bẹ́ẹ̀ sọ kápákóra pókápóra kàkàkàkà, speaking in tongue, mi ò sọ pé wrong o, bẹ̀tẹ̀ àwọn èèyàn ti sọ di yẹ̀yẹ́ o. Ṣọ́rọ̀ mi yé yìí?
Àgbọ́yé.
Ẹni jẹ́ pé ilé aṣẹ́wó ló ti jáde, irú pásítọ̀ tó ti fọmọge méjì sùn kó tó gun bìtì. Ṣé ẹ̀mí wọ́n gan sóò tí lẹ́mìí èṣù ń bẹ̀yẹn? Wọ́n á sọ pé àwọn tó ń ṣètò àdúrà ló ń lo ẹ̀mí èṣù. Now àwa ẹnẹsẹ kíkíkíkí ẹ pé kẹ́ fọwọ́ gbà tó bá sọ testimony ní wá sister tàbí bọ̀dà búra tó bá lọ́dọ̀ wòlíì kankan tàbí ilé àfáà tàbí ilé bàbá aláwo.
Yàtọ̀ sóròrò.
Ṣàyàtọ̀ sóròrò yìí. Ṣé màmá rẹ òfin kan ránṣẹ́ sí ọ? Ẹ ṣe ń jẹ́ àmà tán ara bíi eléyìí. Orúkọ mi wòlíì Àjílóye Àtàmátàsán náà pè mí ò mọ èèyàn tàn ní. Ẹ jọ sà, irọ́ ló ń parọ́ fúnra o. Wọ́n ti tẹ lòmíì pa. Ṣe òun gẹ̀tọ̀ rọ̀ mí?
Àgbọ́yé, àgbọ́yé.
Kí ni wọ́n ń pè ní ìṣe àwọn wòlíì? Ẹ̀yin sọ̀rọ̀ débi ewé àtegbò lẹ́ẹ̀kan.
Torí Ẹgbẹ́ wòlíì tó bá jẹ́ bọ́ sí ọ̀dọ̀ tiwa ń bí lápá ilẹ̀ Yorùbá, kò sí ní bí ewé àtegbò kọ̀ọ̀kan ò ṣe ní máa wọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan láwọn wòlíì tó ń ṣiṣẹ́ ní mo sọ̀rọ̀.
Ẹ̀rọ ẹni ẹ̀rọ, mo fẹ́ clear ẹ̀rọ fún àwọn èèyàn. There is difference between worshiping God àti science of healing. O gbọ́wọ́ sókè irú Celestial, wàá gbọ́ yàgò lọ́lọ́ Maria gàríyé ẹ̀fọ́ balẹ̀ fún ọba Olùwà, wọn forí balẹ̀. Ẹlòmíì máa pọ́ sókè, "Father, we thank you, we worship you." Ọkàn àṣìpayọ ń sin Ọlọ́run, à ń sin Ọlọ́run ni.
À ń fi ìyìn àtògo ọlá fún un.
Now Ibi tí mò ń lọ, tó bá dé, tó bá lọ ka ìwé Nehemiah, wàá rí bọ́n ṣe ń gbọ́ sókè tí wọ́n ń sin Ọlọ́run. Ẹ̀sìn nìyẹn.
Ìjúbà fún.
Fún Ọlọ́run. Wọ́n ń júbà. Ṣé ẹ rí controversial issue kan wà tí mo lọ ń gbà ìsáyẹn pé mo ní mo fẹ́ wá bàbá Ẹlẹ́bùbọn lọ. Mo ní mo fẹ́ wá bàbá Peter Fatobilọ́lá, mi ìráyè tí lọ.
Wọ́n wà ń fẹ́, wọ́n wà lóṣogbo.
Mi ò tí ì ráyè torí àwọn tí mo rí àádùn kan gbàjọ pé tí mo bá ṣètò àdúrà fún èèyàn kan, èèyàn kan yá tún fún mi lé èèyàn kan, èèyàn kan yá tún fún mi lé èèyàn kan.
Èèyàn kan wá.
Tó fi wá di wípé tọ̀ tí n bá sọ ẹnìkan níbo ló ti mo ti ń bó ní mo ti ó lóun mọ̀ mí lórí Yorùbá Gidi, ó lóun pe olóòtú Kúnlé láti béèrè pé àwọn wòlíì ti gbá àwọn gbá àwọn gbá àwọn o, ṣó fọwọ́ sọ̀yà ẹni yìí. Mo sì dúpẹ́ lọ́wọ́ ọba tó ní àṣẹ ayé àtọ̀run. Bíbélì ni ó pè mí, ó tún ń dúpẹ́ ni. Mélòó ni mo fẹ́ kà? Màá tún fi àwọn kan wọ̀nyí bí kẹ́ tó tún lọ. Mo ṣètò wòlíì fún wọn ni. Ẹni bá nílò kó ṣe àṣẹ, á ṣe àṣẹ. Ẹni bá nílò ṣe wòlíì direct, á ṣiṣẹ́ wòlíì direct. Ẹni tí màá sọ fún pé níbi tó wà, lọ ṣe báyìí, lọ ṣe báyìí, wà ń bẹ̀. Ó yàtọ̀ sí pé à ń ṣe ẹ̀sìn. Ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní ìṣe àwọn wòlíì. Ṣé mo clear bẹ̀yẹn díẹ̀?
Àgbọ́yé.
Now, ẹ̀rọ tí a ní ni pé àwọn tó mú ẹ̀sìn wá sọ́dọ̀ wa, kò sálùfáà nínú wọn. Kò sí wòlíì nínú wọn. Primary assignment wọn ni wípé wọ́n fẹ́ gba ìmọ̀ tiwa kan sọ wá dà láìmọ̀ kan, wọ́n dẹ̀ sọ wá dà.
Tó náà fi kó àwọn ère lọ sí.
Ṣé ẹ rí, don't let me deceive you. Ṣé ẹ rí, òyìnbó kọ́ ló là wá lójú, òyìnbó dì wá lójú ni.
Lọ́nà wo? Wọ́n mọ̀ kó train, kó plane, kó tractor tá a ti ń sòkè dilẹ̀ báyìí, wọ́n kó gbogbo ẹ̀ wá síbẹ̀ ẹ̀ sọ́dọ̀ wa mi. Ọ̀làjú kankan.
Ẹ ṣe sùúrù. Bí àwa ṣe wà náà wà ńgbà kan. Àwọn tètè rí mọ́lẹ̀. Tó bá jẹ́ bá a ṣe wà ń bí wọ́n fi wálẹ̀ síbí, wọ́n mú òtítọ́ wá, àwa náà ó develop jù bẹ́ẹ̀ lọ. Nínú kọ̀ǹpútà ICT, ṣáwọn ọmọ tiwa tán kó lọ, ṣé wọn perform? Ẹ lọ àwọn dókítà tó dáa jù, ṣé ọmọ Nàìjíríà kọ́ ni wọ́n?
Àwọn náà ni.
Ṣé ẹ mọ iye ọmọ tó Áfíríkà ń dánwò?
Africans ni wọ́n.
Àwọn ọmọ Áfíríkà, ṣé ọmọ tó ń dánwò ni?
Wọ́n ń ṣe bẹ̀bẹ̀.
Ṣé wọ́n wá bẹ̀ ẹnìkan ní they taught us alphabet, they taught us numbers. Onírúurú irú nọ́mbà wo ni wọ́n náà kọ́? 1, 2, 3, 4, 5, 6 lédè tí wọ́n ní. Wọ́n fẹ́ ká gbọ́ tiwọn ni. Àwa ti ní ọ̀kan, èjì, ẹ̀ta kan tó dé náà.
Mẹ́rin.
Sáwọn 700 sáwọn ló kọ́ wa ni.
700.
A ti ní nǹkan tiwa kan tó dé. Abidi ẹfi gígì a ti ń lo èdè tiwa kan tó dé náà. Oracle, mo mi mọ kíní yẹn, mo ṣì wá mo tiẹ̀. Ẹnìkan ní from oracle tí a ń pè ní Ifá ni wọ́n ti mú oracle jáde fún kọ̀ǹpútà, modus gbogbo ẹ̀.
Tí wọ́n jáde.
So mi pé nǹkan
Torí 18 ni ojú odò tí a ní. Ojú odò 16.
16, 16.
16.
Ibẹ̀ náà ti form form form. So Ọlọ́run ti dá wa pé kó tó di wọn, kó tó sí pé wọ́n sọ wá dìdàkudà, àti tí di àkókò wọ́n sì ń sọ wá dìdàkudà. Àwọn èèyàn wọn ò sì níyè, ojoojúmọ́ náà pa iye wọn. Àkókò tó yẹ kí iye àwọn èèyàn máa sí náà ní, "No, we don't even want prophets." Àwọn wòlíì bí adẹ́tẹ̀. Ó dìgbà tí wàhálà bá tí wọ́n jẹ́ tán náà wà kárò, kò ní sí kọ́bọ̀. Ẹnìkan mo ní láti fún lówó láti Nàìjíríà, mi ì mọ̀ rí. Ṣé mọ̀ ibi tí ní àjọ ẹlòmíì dé, ó ti burú jáì. Ẹnìkan níbo mo ṣe send owó, ẹnìkan fẹ́ mọ̀. Ẹni tó wà lọ́hùn kan ni mo bá fi Nàìjíríà na money settle kan níbí tó bá mi fóònù lówó lọ. Ìṣòro ó lè má yẹ lómi, mo ṣe clear bẹ́yẹn. Kí ló fà á? Ó ti burú mọ́ débi pé ó wá lọ Scott ni kò túró jẹjẹ.
Má ṣe o.
Ó dẹ̀ ló ń wá lu òyìnbó, àjẹ́ ló dẹ̀ ń dà láàmú. Wọ́n ti bá tiẹ̀ jẹ́ kọjá kọ́tà. Gbà tí nǹkan ń dán fún tó yẹ kó tètè bọ̀ tó kó gbòsì, àwọn very blood of Jesus, blood of Jesus, wọ́n ti bá tiẹ̀ jẹ́ ń sìn báyìí. Tó o bá sọ pé blood of Satan kó fẹ́ gbà ń sìn bí àṣà náà, ó ní bàbá tó bá jàjẹ́ ló yẹ kó gbà, ó tiẹ̀ rẹ́dí àti gbà, olóòtú ẹ̀ lè rájẹ gbà tí wàá tún tán, torí èmi kò mọ̀ bí tán ti ń gbàjẹ́.
Agbára sì ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù.
Bí o sọ pàgbára ò sí níbẹ̀, ẹ má ṣì mí gbọ́. Ẹni claim blood of Jesus tó ní Jésù láyé ẹ̀.
Ooo. Tó rìn nílànà Jésù.
Ṣó ní nílànà Jésù?
Ok. Ó clear.
Tó o bá fẹ́ pera ẹ ní Christian, ìpele ẹ̀ pọ̀ o. Number one, wàá kọ́kọ́ fàyè ẹ̀ fún Jésù. Sọ pé ó di ní. Tó o bá fàyè ẹ̀ fún Jésù, you are not a Christian. Ọgbà fọ́ọ̀mù ni. Number two, nígbà ọba wa gbà tán, ọ wàá máa fẹ́ràn ọmọnìkejì rẹ bí ara rẹ.
Bó o ní ó ṣe mọ̀ wípé òun ti fi ayé òun gan fún Jésù?
Nípa ìwà àti ìṣe. Àkọ́kọ́ jẹ́wọ́ ẹ̀ nípa ọ̀rọ̀ ẹnu ẹ̀ àti ọkàn ẹ̀. Number three, nípa ìwà àti ìṣe ẹ̀ á change. Ibẹ̀ náà ló máa fẹ́ràn ọmọnìkejì ẹ̀. Á jẹ́ni tó
Bàbá gba létí ọ̀kan yóò rẹ́dí láti kọ tòsì sí.
Now, another thing tó tún wá tẹ̀lé ni wípé tí ọ̀pọ̀lọpọ̀ kì í wò tán Christian làwọn Christian, impersonation lásán ni. Ní gbogbo wa fàyè fún Jésù náà tó fẹ́ràn ọmọnìkejì rẹ̀ bí ara rẹ̀, á wá lọ máa jèrè ọkàn. Èèyàn mélòó ló ń gbé Bíbélì kiri láti jèrè ọkàn wọn sí?
Evangelism.
Ohun tó fi mọ̀ wọ́n ní Antioch ní as a Christian.
Ẹ yí padà o.
As Christian. So èèyàn mélòó nísìnyí tó ń ṣe ẹyí padà kiri?
Wá sí Ọlọ́run. Ẹ wá sí Ọlọ́run o.
Wọ́n á jèrè ọkàn fọlọ́run mọ́.
Àwọn kan náà wà, wọ́n máa ń ṣe.
Àwọn kọ̀ọ̀kan yìí ṣe.
Ṣùgbọ́n àdéhùn òde gan àní gbọ́n tí wọ́n ń sọ because tó bá ti ń lago lóríta kẹta yẹn, àwa ń gbọ́.
Ìyẹn tó bá àgbẹ̀ bá lago gbọ́ngàn ẹgbà Jésù, tó bá máa rẹsẹ̀ mẹ́ta, ò lè gbọ́ bẹ́ẹ̀ lóbi tó parí ẹ̀ mọ́. So it's a waste. Mo máa ń pọ̀ ọ́ lálárìn kan. Ó bẹ́tà kó dúró sójú kan, kó kú lu agúnbẹ̀, kó ṣògbó wàásù. Bẹ́ẹ̀ bá ti ráwọn lárìn ká dájí, wọ́n kàn máa rìn kiri. Ìwọ́n á sọ pé ẹgbà Jésù níbí. Nígbà tó bá fi débi ibẹ̀ yẹn, kò lè gbọ́ ohun tó ń sọ mọ́. Tó wọ́n máa débi ibòmíì, ẹlẹ́ṣẹ̀ ló máa gbọ́. Bákàtàjú lójú orun, ó kàn gbọ́ ẹlẹ́ṣẹ̀. Orí tó bá gbé sókè, ò lè gbọ́ kankan mọ́. Nígbà tó máa débi ìṣẹ̀lẹ̀ ìjọba ọ̀run kù sílẹ̀ ló máa gbọ́ ń bòmíì. Wọ́n ti gbọ́ ìjọba ọ̀run kẹrẹ̀, tó bá gbórí sókè báyìí, kò tún lè gbọ́ kankan mọ́. Ibòmíì, orúkọ Jésù ló kàn gbọ́. Alánìkan ni máa ń pè wọ́n. Ìmíì nínú àwọn tó ti ṣàṣàrò wọ́n ti balẹ̀ ayé jẹ́ tẹ́lẹ̀.
Awareness àwọn náà Awareness ni wọ́n ń ṣe.
Awareness wo ni sópè ní? Ẹ jẹ́ ká padà fún kí àwọn akálẹ̀jọ kẹ́kọ̀ọ́ jáde, yóò dára fún yín. Now, ibi tí mò ń lọ rèé. Ẹni pé rẹ̀ ní Christian, wàá fàyè fún Jésù tòótọ́, ní tòótọ́ ni o. Number two, ẹni bọ̀ bá ṣe tọkàntọkàn. Number two, wàá jẹ́ni tó máa jẹ́ pé wàá nífẹ̀ẹ́ ọmọnìkejì rẹ̀, submission in totality to assist others.
Kódà nígbà tí ò rọrùn.
Ọmọnìkejì ẹ̀ nígbà tó rọrùn àti ìgbà tó rọrùn. Number three, wàá jẹ́ni tó ń ṣèkéde kiri. Ohun tó ń ṣe kiri tán fi mọ Jésù náà tán dẹ̀ fi pé wọ́n ní Christians.
Bó wà nù bọ́ọ̀sì èrò, bó wà nù plane, Bó wà nù.
Wàá máa ṣe. O gbọ́dọ̀ jèrè ọkàn. Tó o bá ti jèrè ọkàn, mọ́ pé rẹ̀ Christian. Nọ́mbà tó ló ní ẹ lọ sí gbogbo àgbáyé, ṣàǹpé tó sọ ní máàkì nìyẹn. Ibo ló lọ báyìí? So kó ònú ilé rẹ̀. Tí mi bá dé church lọ́jọ́ Sunday, tó bá ti parí, tó bá pa Báíbù ẹ̀ dé ibi tó bá fi sí, ó di Sunday tó ń bọ̀ kó tó rántí ẹ̀. Ádàbà claim pé ó mọ̀ pé Christian ni mí ni. Number four, òun ni wípé ìwọ fúnra lára rẹ, o gbọ́dọ̀ ní covenant. Kí ni májẹ̀mú tó wà láàrin ìwà tó lọ nígbà tó pé àtìgbà tó gbà? Ẹlòmíì òun ní covenant kankan, kò sí ohun tó guide ẹ̀. Tó bá kàn béèrè pé Christian, ó pé kàn pé rẹ̀ Christian, wọ́n mọ nǹkan tó ń sọ. Number five, total submission of everything tó ní. Àwọn Christian kó lọ ka ìṣe àpọ́sítélì orí kẹrin àti karùn-ún. Gbogbo ohun tó bá nílò gbúdọ̀ submit fọlọ́, o gbúdọ̀ dá nǹkan kan ní. Àwọn tó ń ṣe Christian nìyẹn. Kì í ṣe pé ká fẹ́ lọ ṣe crusade, ká fẹ́ lọ ṣe crusade lọ́jọ́ kan. Mo sọ fún àwọn pé fẹ́ lọ ṣe crusade. Ah, ó ní, "Yeah, that's very good." Ó ní kí ni bọ́jẹ̀tì gbà tí mo sọ ní ẹ má máa náwó báyẹn fún ṣolúwa mọ́. Ó láwọn èèyàn gan ògbó Ọlọ́run gbọ́ mọ́. Mo ní sẹ́ ẹ̀ encourage abẹ́ ń discourage ni? Ìrànlọ́wọ́ là ń wá lọ́dọ̀ ẹ̀. Nígbà sọ̀rọ̀ gan, àyà béèrè nǹkan kan mọ́. Ó láwọn tẹ̀ gbogbo wọn tẹ̀yìn wàásù sí yẹn, wọn ẹ̀ kò sí nǹkan kan báyẹn lọ́kàn wọn. Can you see? Bí wọ́n yá wá ní pé ẹ blood of Jesus, blood Jesus tó gbàgbọ́.
Ẹ bá wá gba Ọlọ́run gbọ́ tó level ń tẹ́ ẹ sọ yìí nísìnyí.
Ẹ á pàṣẹ.
Ṣé yóò lè lò ó lọ? Ṣé yóò lè ní owó lọ́wọ́?
Ṣé ó lè lówó lọ́wọ́? Ṣé mọ̀ pé Jésù Wọ́n ní wọ́n ní Jésù gan was made poor for us to be rich.
Torí ọ̀pọ̀ kan ní ọ̀pọ̀ kan ní ò ní lè ṣe, ọ̀pọ̀ business ní ò ní lè ṣe o. Bẹ́ẹ̀ni.
So tó bá ti fẹ́ dàbí Jésù, possible kò dẹ̀ poor.
Ṣòro Ṣòro àwọn business kan wà tí ò ní lè ṣe o.
Ó dẹ̀ possible kò tún rich. Ó tún possible kò rich.
Torí yóò àwọn ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ ó wọlé.
Ṣùgbọ́n àwa Àwa àgbà Jésù lólúwa àtolùgbàlà, a tẹ̀lé nínú ìrìn àjò. Mo ṣe ń ṣe wòlíì tó mo ń ṣe crusade o.
Ṣùgbọ́n nígbà tí Jésù kú, máàlù olówó kan wá, Ó wá gba Jésù, ó fi sí grave tó dáa jù.
John the Ẹ títí ẹ fúnra ẹ tó nǹkan fẹ́ sí.
Títí ẹ̀. Ọlọ́run sì yọ́nú, ó sì yọ́nú sí i.
Ó yọ́nú.
Òun dẹ̀ lówó.
Òun dẹ́ mi ò sọ pé èèyàn sin Ọlọ́run kò mí pé kò pọ̀.
Wọ́n àti ẹ̀ sọ pé bóyá ó ń sin Ọlọ́run gan, ṣùgbọ́n ó fi owó ẹ̀ ó fi owó ẹ̀ Òun ò lè tẹ̀lé wọn, òun ò tẹ̀lé wọn, bọ̀ ó náwó.
ọmọ ẹ̀yìn Jésù ó fi ń ṣiṣẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ kí sáré Ẹ jẹ́ kí n sọ kí Ṣẹ́rí, tá a bá lọ sí aspect ibi tẹ̀fẹ́ ká lọ yẹn, there's what we call division of labour. Tí wọ́n tó bá ń sọ pé wòlíì àtúní division, a lè jókòó tí yẹn lé ní túra àkókò wa. Tàbá tó padà wá, tẹ́ bá padà wá mi wá, màá tún sọ lórí yẹn. Bẹ́ẹ̀ bí tí mò ń lọ rèé, kẹ́ má bàa digress púpọ̀ jù. Ṣe rí, ah, question yẹn máa wá ìdí o.
Ó wá.
Ẹ jẹ́ ká padà síbi ẹ̀yìn sí ẹ̀yìn díẹ̀.
Ṣé ká filẹ̀ díjọ́ mi?
Ká fi yẹn sílẹ̀.
Ẹ já máa ṣe, ẹ já máa ẹ̀mí òkùnkùn àti African science tẹ́.
Ká lè sọ nípa àwọn ẹ̀mí òkùnkùn tẹ́ ẹ sọ wòlíì Ṣe rí, ó sọ̀rọ̀ rẹ pé Áfíríkà ní ìlú tí Ọlọ́run kọ́kọ́ fẹ́, tó dẹ̀ fún wa ní ohun gbogbo, everything you can think of.
Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀.
Áfíríkà ló wà.
Ẹ sọ bẹ́ẹ̀.
Òtútù tiwa ìmúlàbàdì.
Ọlọ́run ọ̀jẹ̀.
Oorun tiwa ìmúlàbàdì.
Kò kọjá ara lọ.
Ilẹ̀ tiwa kò sún tán gbèsè tí ò wù.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n síbẹ̀, àjèrè Ọlọ́run mọ́ nítorí pé a yà kúrò nílànà Ọlọ́run. Ẹ jẹ́ kí n sáré sọ eléyìí. Nígbà tẹ́ ẹ sọ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹni wọ́n wá lo ewé, wọ́n lo egbò,
Ẹ bẹ́ẹ̀ ni. Egbò àtàwọn nǹkan míì tí wọ́n fi ewé àtegbò ṣe.
àtàwọn nǹkan míì Àtàwọn nǹkan míì tán fi ewé àti egbò ṣe.
Àti erùpẹ̀ àti òkúta.
Ohun tó kó bá wa nìyẹn. Ibi tá a ti rá kó bá nìyẹn. Nígbà tí àwọn oníṣòwò tán pera wọn ní Christians tán wá gba ilẹ̀ wa, ẹ̀sìn náà fi gbà wá, náà fi gba nǹkan ìní wa lọ́wọ́ wa, kó tó di pé wọ́n wá kó òru. Ṣé nígbà tí wọ́n kọ́ wá ìwàásù, wọ́n gbé gíláàsì wa, wọn ò kó wa lẹ́rù o. Nígbà tí wọ́n rí pé àwọn ti kó wa ní papámọ́ra tán, wọ́n kọ́ ọmọ ogun wa. After tí wọ́n kọ́ ọmọ ogun dé, wọ́n bẹ̀rẹ̀ sí gba nǹkan wa. Wọ́n kọ́ mọ́ àwọn ọba wa mọ́lẹ̀, wọ́n fún wọn ní nǹkan.
Wọ́n fọ́n gíláàsì umbrella.
Ìgbà tó yá, wọ́n sọ fún àwọn ọba wa pé tán bá mẹ́rin, wọ́n á gba nǹkan bíi eléyìí. Àwọn ọba náà bá bẹ̀rẹ̀ sí jagun, wọ́n bẹ̀rẹ̀ sí kẹ́rù.
Wọ́n fún umbrella gba 50 èèyàn.
So at the end of the day, bá a ṣe kóra wá sí gálò nìyẹn. Ìbéèrè tẹ́ ẹ wá béèrè, èmi náà yóò wá tún béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò mí.
Ọ̀yà ọ̀yà.
Question àkọ́kọ́ rèé. Wọ́n ní pé àwọn wòlíì míì ń lo ewé àti egbò
Àtàwọn nǹkan míì.
àti àwọn nǹkan míì láti lè jẹ́ kí wọ́n fi tọ́jú èèyàn.
Wọ́n fi ewé àtegbò Bẹ́ẹ̀ ni.
Ewé àti egbò máa ń kọ́ mi nígbà tí nǹkan bá wọ́ọ̀kì mọ́. Kì í ṣe gbo kí ìyẹn ò sí lọ́ndà pé à ń sìn lọ́hùn. Kì í dẹ̀ ṣe ọ́ndà pé àtakò Ọlọ́run. Ṣàpé wọ́n sọ fún mi pé agbọ́ sókè, àyìn lọ, àforíbalẹ̀, akọrin, yìnyín lọ́hùn nìyẹn.
Ìjúbà fọlọ́run Ìyẹn lọ́hùn. Ìsìn lọ́hùn.
Now ó wá kù sáyẹ́ǹsì tí Ọlọ́run fún wa.
Ọgbọ́n inú.
Tí Ọlọ́run fún wa. Kí ni Mósè fi jẹ́ olórí? Ohun tó fi jẹ́ olórí ni ọgbọ́n tí Ọlọ́run fún.
Ó sọ pàálẹ̀ báyìí, ó dejò.
Ọgbọ́n yẹn ni. Kí ni Elisha fi di pàtàkì?
Ó pe iná, iná sì wá jó ẹbọ.
Elijah ni.
Ok, ṣé Elijah ni?
Now, ibi tí mo wá ń lọ rèé. Ṣé a ti gbọ́ ìtàn ọba kan tí wọ́n ń pè ní Hezekiah rèé?
Bẹ́ẹ̀ ni.
Inú ìwé Àìsáyà ló wà. Tí ẹ bá wo àṣírí kan, mo fẹ́ fi àṣírí méjì kan wọ̀n wá. Àṣírí àkọ́kọ́ rèé: ọba Hezekiah ṣe àìsàn.
Ó sick.
Ó dojú kú.
Bẹ́ẹ̀ ni.
Wòlíì Àìsáyà wà lọ bá wípé kó palẹ̀ ilé ẹ̀ mọ́, pé ó máa kú. Ìwé Àwọn Ọba Kejì ni mo ti ń kà yẹn o.
Bẹ́ẹ̀ ni.
Tó bá mu láti 20.
Ǹjẹ́ àwọn òbí amúlẹ̀ rí Yorùbá ká?
Nígbà tí wàá dé ìwé Àwọn Ọba orí 20 yẹn, tó wá ní kó lọ palẹ̀ ilé ẹ̀ mọ́ pé ó máa kú. Nígbà yẹn, Isaiah was expected láti command pé káìsàn yẹn kó lára ẹ̀. Ó ti gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Wọ́n ti wò pé bóyá ó máa kú, àti pé bóyá ó lè rí wòsàn, kò sí wòsàn. Wòlíì wa sọ pé Ọlọ́run ní kó palẹ̀ ilé ẹ̀ mọ́, torí gbogbo àwẹ̀ àtàdúrà kò work, yóò kú o. Ìyẹn wá kọjú sí òpópó, ó ní, "Ìwọ Ọlọ́run, wo bí mo ṣe ṣe níwájú ẹ̀, ṣé kú ló ń kàn?" Ọlọ́run bá ṣe wà lọ bá, ẹ jẹ́ kí wo bìkan bóyá mo lè rí bẹ́ẹ̀ yẹn kà.
Isaiah kí ni yẹn náà?
Isaiah chapter second, I mean Second King chapter 20.
Òkè Àwọn Ọba Kejì.
Tí a bá rí àwọn ibì kan mú níbẹ̀.
Ó ní Ẹ̀sáyà sì wí pé, mú odindi ọ̀pọ̀tọ́. Wọ́n sì mú, wọ́n sì fi lé eéwo náà, ó ní ara rẹ̀ sì dá. Tí ẹ bá ń gbọ́ ìtàn yẹn bọ̀, wo verse 6, ṣe ẹ̀rí verse 6 mẹ́rin. Kí ló sọ?
Ó ní èmi ó sì bu ọdún 15 kún ọjọ́ rẹ. èmi ó sì gbà ọ́.
Ẹ nígbà tó sunkún tán Lọ́lọ́run lòun ó gbà, ó fi ọdún 15 kún ọjọ́ rẹ̀.
Ẹ jẹ́ n kà láti ẹsẹ̀ 5.
Ok, mú lẹ́sẹ̀ 5.
Ó ní, tún padà kí o sì wí fún Hesekáyà olórí àwọn ènìyàn mi pé báyìí ni Olúwa Ọlọ́run Dáfídì bàbá rẹ wí pé èmi ti gbọ́ àdúrà rẹ̀, èmi sì ti rí omijé rẹ̀, kíyèsí, èmi ó wò ọ́ sàn.
Bẹ́ẹ̀ lolúwa wí o. Mo ti gbọ́ o. Kíyèsí.
Ní ijọ́ kẹta ìwọ ó gòkè lọ sí ilé Olúwa, èmi ó sì bu ọdún 15 kún ọjọ́ rẹ, èmi ó sì gbà ọ́ àti ìlú yìí lọ́wọ́ ọba Síríà, èmi ó sì dáàbò bo ìlú yìí nítorí tí èmi tìkára mi àti nítorí tí Dáfídì ìránṣẹ́ mi.
Very good.
Àìsáyà wa sọ nǹkan kan o. Àìsáyà ẹsẹ̀ 7. Àìsáyà sì wí pé mú odidi ọ̀pọ̀tọ́, wọ́n
Mú odidi ọ̀pọ̀tọ́, wọ́n sì mú ọ̀pọ̀tọ́,
wọ́n sì fi lé Oówo náà, ara rẹ̀ sì dá.
ojú eéwo rẹ̀. Ara ẹ̀ yá. Kánsà ló ní.
Ọ̀pọ̀tọ́.
Èso ọ̀pọ̀tọ́, igi ọ̀pọ̀tọ́, wọ́n táàmù ni táàmù wọ́n fi qualify lọ lu àwọn nǹkan kan.
Igi ọ̀pọ̀tọ́. Bóyá táwọn nǹkan kan àtàwọn nǹkan.
Lọ fi lórí egbò yẹn.
Àkíkà.
Ó dẹ̀ lọ.
Àkíkà. Sáyẹ́ǹsì kan ni.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àìsí àtó ló máa kú, kò mà ṣírí yẹn. Ọlọ́run ṣẹ̀ wá lọ fi wọn ni.
Mú odidi ọ̀pọ̀tọ́.
Ẹni kó lọ ṣe báyìí.
Wọ́n sì mú un, wọ́n sì fi lé oówo náà, ara rẹ̀ sì
Ara rẹ̀ sì yá. Ẹ jẹ́ wá sọ àṣírí kan fún wa. Àwọn ọmọ Ísírẹ́lì wá ń gbanú aginjù kọjá. Wọ́n wá dé ìlú kan tí wọ́n ń pè ní Mara. Omi ibẹ̀ bá wá korò.
Okay now.
Ẹ jẹ́ ká wo Exodus chapter 15 yẹn náà. Ó ní nígbà tí wọ́n dé Mara, láti verse 23 ni o. Ó ní wọn kò lè mu omi Mara nítorí ó korò. Nítorí náà ni a ṣe pe orúkọ rẹ̀ ní Mara. Àwọn ènìyàn sì ń kùn sí Mósè wípé, kí ni àwa ó mu?
Òǹgbẹ ti fẹ́ pa wọ́n.
Nígbà tó dé verse 25, ó ní ó sì ké pe Olúwa. Kí ló ṣe náà?
Ó ké pe Olúwa.
Ó ké pe Olúwa, Olúwa sì fi igi kan hàn.
Ó pray nù o.
Nígbà tó pẹ́ tó ti ń gbàdọ̀ Ọlọ́run, kí làá wà sí báyìí? Ó ti command command, ó ti ju ọ̀pá ju ọ̀pá, ó ti ná ọ̀pá ná ọ̀pá, kò wọ́.
Pé ìwọ omi ó yá dùn.
Ẹ̀rọ ni.
Omi ó yá dùn.
Ńgbò ṣe gbẹ nígbò pẹ́ tó ti ń ṣe. Ó wá ní Ọlọ́run sì fi igi kan hàn án.
Pé wo igi mu.
Nígbà tí ó sì sọ sínú omi, omi sì di dídùn. Ọ̀rọ̀ wo, ó ní wọ́n sì gbé òfin àti ìlànà dìde ńbẹ̀. Kì í sọ̀pá nìkan lẹ́ẹ̀mọ́ lò mọ́. Wọ́n sì dán owó ńbẹ̀. Ibẹ̀ náà ti change òfin. Wọ́n rò pé gbogbo everything di orí ọ̀pá yẹn ló wà.
Gbogbo agbára Mósè o, orí
Orí ọ̀pá yẹn ló wà. Ṣùgbọ́n kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀. Tún lọ lo ewé àti egbò. Ó bẹ̀bẹ̀ kó tó rí gbà.
Wo igi tó wà mẹ́wọ̀n.
Lọ lò. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àdúrà.
Gé ju omi.
So ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí, ìmísí àti ìtọ́ni Ọlọ́run ló gbé jáde. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ tó ní stroke. Mo fún ọ níṣẹ́ yẹn ní about 13 years ago or 15 years ago. Mo ní tọ́ mo agbáwọlé kan ló fún mi. Nígbà tí èèyàn kan ní stroke tá a gbàdúrà, ìgbà yẹn ló fi kọ́ mi ní Gilead Bank kan.
Gilead Balm.
Ni mo máa ń pè é.
Wọ́n máa fi
Òrí òrí àtàwọn kankan ni. Tí stroke bá mú ẹ, a máa lọ mú àkísà. Ó níbi tí wọ́n ti máa mú àkísà yẹn. A máa gbé òkúta sórí iná. Wọ́n á wá fi wọn. Tó bá ti fi nǹkan yẹn wọn, wọ́n á wá fi àkísà yẹn sí. Lẹ́ẹ̀kan á wá fa apá tí ó ní stroke yẹn àti ẹsẹ̀ yẹn. Wọ́n á wá fi àkísà yẹn, wọ́n á ṣẹ̀ fi mọ Orí yẹn àti nǹkan wọ́n wá fi bẹ̀rẹ̀ sí fọwọ́ yẹn.
Wọ́n á fi mọ́ọ̀bù ẹ̀.
Nígbà tó wà fi pé some days yóò bá sí. Ibẹ̀ ni bàbá yẹn ti ní kò wá yẹ ká ní stroke. Bàbá wò ní ẹ̀ fún wa ní ta máa kàn gbẹ ló bá ní ó dájẹ́ fún yín níṣẹ́ ló bá fún wa. Èmi mo kọ́kọ́ sọ fún gbogbo àwọn èèyàn pé lọ wá ọ̀gẹ̀dẹ̀, the best of ọ̀gẹ̀dẹ̀ ní ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìmì.
Tó máa ń dùn. Ọ̀gẹ̀dẹ̀ Yorùbá.
Lọ mú atare sínú àwo kó bó gbogbo atare síta.
Gbogbo tinú ẹ̀.
Pátápátá, kó má kẹyọ.
Gbogbo ọmọ inú ẹ̀.
Má jẹ́ ó sọnù.
Bí kankan mọ́ yọ bọ́.
Àtọ̀. Wọ́n á fẹ́ ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì yẹn fi kó jẹ, tó bá ti ní stroke, ó tún dáyé mi. Bó ti jẹ́ nìyẹn.
Àṣírí ńlá.
Ẹ wá wo Isaiah 32 ló ń bá ṣiṣẹ́.
Sáyẹ́ǹsì Yorùbá.
Isaiah 32 ló ń bá ṣiṣẹ́. Ṣẹ́rù tẹ́ ń pè ní sáyẹ́ǹsì Yorùbá, ó mà ṣe o. Ó ní herb shall be your food. Egbògi náà ni Olúwa ní ká máa jẹ, ewé epo àti gbogbo ẹ̀ náà ni. Gbogbo wa náà là ń jẹ kínní àti sọ́dìdàkudà ni. Ìwọ tó lọ irú bàbá olóògìrì tó fi ṣe ẹ̀gúsí jẹ, tó fẹja jẹ àbò fẹ́ràn jẹ, ó ti jẹ nǹkan náà ni.
Àṣejẹ nìyẹn láti jẹ.
Ohun tó bá kà sí àtìgbàgbọ́ ẹ̀ ló lè tó kù.
Ó ṣèjẹ ni, àṣejẹ ni.
Èwo ni ò ṣe jẹ? Sóúnjẹ tútù ló ń jẹ àbí ewúrẹ́ ni ẹ́? Àṣejẹ náà gbogbo oúnjẹ. Ẹ bẹ́ẹ̀ lọ producer àti director, ẹjọ́ tó lọ́nà, ṣé iṣu tútù lẹ́ ń jẹ?
À ń ṣèjẹ ni, àṣejẹ.
Ẹ jẹ́ kí tí wàá sọ kinní kan fún yín, láì sí oògùn, láì sí anything. Ewé kan wà tán pẹ̀lú ewé àbámọ́dá, lọ kó iṣu sórí ẹ̀, kó gbé sórí iná, kò sí anything, kàn ṣe prayer sí kó dé. Iṣu yẹn á dẹ̀ jiná nínú igbó àti nínú kinní tó wà. Wọ́n ní ẹ̀mí òkùnkùn ń ṣẹ̀mí òkùnkùn.
Ó náà kò yé mi. Ewé àwọn ọmọdé àwọn á fi tẹ́lẹ̀ pọ́ọ̀tì.
Ẹ kò sínú ẹ̀, kó pọ̀ dáadáa. Ẹ wá gbé iṣu pẹlẹbẹ, kẹgbẹ́ sórí ẹ̀, kẹ́ dáná sí. Lọ practice ẹ o, iṣu yẹn á dẹ̀ jiná.
Ewé ò dẹ̀ ní jó, ewé ò dẹ̀ ní.
Ẹ fìyẹn lẹ̀, iṣu ṣáà jiná. Láì bomi sí.
Tó bá ti wá jiná. Ok, a ní láti bomi sí rárá.
Àtọ̀.
Ah.
Ṣé oògùn ni?
Ewé àbámọ́dá wà nílé ajáwò.
Kì í ṣe oògùn.
Sáyẹ́ǹsì.
Bẹ́ẹ̀, oògùn náà ni.
Sáyẹ́ǹsì Yorùbá.
Oògùn ni. Ẹni kí ló ṣe pẹ̀lú oògùn?
Kí ni?
Básámọ̀ tó lò, ṣé kì í ṣe oògùn?
Oògùn ni.
For the fact pé òyìnbó ló ṣe odi wàhálà. Àwọn tablet kan wà sí tán ń gbé wa, capsule ẹyọ kan ó lè worth bíi ₦6,000. Oògùn egbògi náà kó sínú ẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Herb gan tí a tá a sọnù, at the end of the day àwa lọ fowó ńlá ń rà.
Ewé àtegbò tá à ń ro dànù lẹ́kùn wa.
Bẹ́ẹ̀ ni. Ṣe ilé ayé ìbáyìí, òbí mọ ẹ̀jẹ̀ ń lọ, kí ló ṣe tó kówó ọgbọ́n kó o gbó fún un?
Bẹ́ẹ̀ni. Tàbí.
Tó bá wá lọ́wọ́ agbára òkùnkùn nínú, kí ni Psalm 51 ń ṣe ń bẹ̀? Kí ni Psalm 32 ń ṣe? Kí ni Psalm 91 tó máa kà sí ń ṣe? Kí ni 103 àti verse 3, Psalm 3 ń ṣe? Tó bá lágbára òkùnkùn, á change ẹ̀ náà ń bẹ̀. Bẹ́ẹ̀ táwọn èèyàn wá like irọ́. Ẹgẹ́ tó tí mo sọ, it's not kò ń ṣagbára òkùnkùn kankan àtọ̀, ṣùgbọ́n anything tó bá ti jẹ́ oh, wọ́n jẹ́ wá ń yà o. Tó bá fẹ́ ya Jésù, wọ́n á yà lóyìnbó. Tó bá fẹ́ ya Èṣù, wọ́n á yà léèyàn dúdú. Bẹ́ẹ̀ àwa lọ́lọ́run fẹ́ràn jù, àwa lọ́lọ́run ṣe àtìlẹ́yìn fún jù. Kí ló fà tán fi ń jẹ wá níyà? Ó ní wípé nítorí pé àwọn primitive ideas táwọn bàbá wa àtàwọn kọ̀ọ̀kan ní.
Nípìnlẹ̀.
Ẹ jẹ́ kí n sọ kinní kan. Èèyàn mélòó ló lè bá tiẹ̀ jẹ́ mọ́ báyìí? Ó ní ronú àti bàtìyàn jẹ́ tó rọrùn rí ṣe.
Bó ṣe máa dá fún mi mò ń bá kiri.
Ó tọ́ o.
Ní kí n wà òkè.
Bẹ́ẹ̀ táwọn kan wà tó jẹ́ wípé ayé wọn ò sáré, wọ́n wà ní family house, wọ́n wà lálẹ́ ilé. Àwọn ní custodians àwọn nǹkan agbára ìdílé wa.
Wọ́n dẹ̀ ní time.
Nítorí wọn rí bi lọ. Ó wá délé, ó wá fi mọ́tò ṣàkóso owó tẹ̀wọ́n lẹ́rẹ̀. Nǹkan tọkàn jọ together, wọ́n á fi dí pẹ̀lú ẹ̀. Wọ́n bá ti bọ̀bọ̀ kan jẹ́, àánú ẹ̀ ṣé mí gan. Àpòrí program yìí náà ló lóun ti mọ̀ mí àbí program kan. Nígbà tó sọ̀rọ̀, mo ní wá ń bì. Ó lóun ti ná lórí ètò, ó lóun fẹ́ ṣètò orí program yìí ni. Yes, mo rántí. Ó nítorí ẹ̀ kì í gbé fake. Ó ní àwọn, ó ní òun pè téèyàn máa fà pé ṣán wọ́ọ̀chì program náà pé à ìkan ló wá sọ pé òun tiẹ̀ ti ó ti ṣiṣẹ́ fóun rí. Ìyẹn ní àsè ńlá ni mo sì fóun pé kí náà parí àsè yẹn sí, pé àfi wípé mi ni mo ń ṣàṣìyàn. Mo wá rẹ́rìn. Ibi tí mò ń lọ rí, ọkùnrin yẹn nǹkan ti dàrú fún gan. Ìkíní, ó ní ìbásùn ojú oorun, oúnjẹ ojú oorun. Wọ́n tún wá máa ń gbé ní ojú oorun, wọ́n á gbé lọ. Ó nígbà míì wọ́n á gbé nǹkan kọjá òkun, wọ́n wá gbé òun lọ síbi ibì kan. Ó ní wọ́n wá máa fìyà jẹ wọn, wọ́n á fẹ́ sá òkú, òní jẹ́ kóun sá nínú aginjù.
Ìyá.
Ìkan sì send kan sí mi pé àárín ejò ló máa ń bára wọn.
Tó bá ti réjò àárín àwọn ayé lu wa, àjẹ́ nìyẹn.
Àkíkà.
Ohun tó bá ti lè gbé ẹ kó omi kọjá lọ síbòmíì. Ah. Wọ́n tẹ̀lé láti ilé lọ. Mo ní ìlú bolówó olóhùn wa Chicago. Mo ní wọ́n tẹ̀lé ẹ láti ilé lọ sílùú òyìnbó ni. So omi tẹ́ gbé ẹ̀fọ́ kọjá, àwọn kọ́ ló gbí tó rò pé ń gbé ẹ. Wọ́n ń tiẹ̀ lásọ fún ẹ pé sísá tó sá ń lé ibi tó sá lọ, àwọn ń débẹ̀ o.
Báwọn sì wà pẹ̀lú rẹ o, ìyẹn máa ga.
Mo ní sọ̀dọ̀ ó lè tì pé wọ́n nà yẹn nọ́mà nínà náà ni ayé ń fọwọ́ bà ẹ́ náà ni. Mo ní tọ́ba dẹ̀ tì náà, mo ló máa sick, ó lóun máa ń sick, and that's alright. Wọ́n lù ẹ́ náà ni. Ó ní kí lóun ṣe? Mo ní kó lọ sí àsè first of all. Mo ní tó bá ṣàṣetán, máa wá fún ẹ níṣẹ́ mẹ́ta. Mo ní àbí kí n fún báyìí? Ó ní kí n fóun. Mo ní òkè, máa fún ẹ. Mo wá fún ní Psalm 14, Psalm 109, ewé adùn, ewé yàrá ìkẹtàn pèlè, àwọn kan pèlè wúrò, ewé ìyálòde tán pè ní lápálápá. Mo dẹ̀ fún ní nǹkan mẹ́ta. Mo ní kó kà síbẹ̀, kó ṣe báyìí, kó ṣe báyìí, kó ṣe. Mo ní ṣùgbọ́n kọ́kọ́ lọ sí àsè. Ó lémi ní kí báwọn sì. Mo ní tó bá ti fẹ́, wọ́n bá ṣe àsè tán, mo tó bá ti débẹ̀. Ó ní à àti rí. Mo ní very simple. Èèyàn ń bọ̀ báyìí, wọ́n bá ẹgbàá dání wá, wọ́n bá gbà dání wá. Mo ní rọ̀ ńbẹ̀ ló máa ṣe ijọ́ kẹta lórí gbà. Ó sì dàbí ọ̀dọ̀dọ̀ tó rọ̀dọ̀dọ̀ náà jára. Ó dẹ̀ wù ẹ̀. Mo dẹ̀ fún láwọn sáàmù tó máa lo, ó parí. Ohun tó ti ń báyìí for 4.5 years sí 5 years, ibi tó tán sí náà nìyẹn. Ìyẹn tún kọ́ tí agbára òkùnkùn náà ni. For example, ẹnìkan ní inú máa ń kú, ìdí ẹ̀dẹ̀ máa ń yọ. Very simple science. Bá lọ kankan lọ kankan báyìí, bá ní tó bá ti kankan yẹn, kó lọ, ẹyin ló máa díjẹ. Làpálàpá pupa wà ńbẹ̀ àtàwọn nǹkan àti wọn kan. Mo ní kó fi máa dí ẹyin jẹ. Tó bá ti díjẹ lẹ́yìn tó bá tún dọ́jọ́ 3, tó díjẹ bá tún dọ́jọ́ 3, kó díjẹ bá díjẹ. Mo ní ìgbà 7 ló máa fi díjẹ. Ibẹ̀ náà nìdí yíyọ ẹ parí sí. Èmi náà, agbára òkùnkùn náà ni mo lọ lò fún.
Science.
Ohun tọ́lọ́run fún wa tó ní ká jẹ, tá a kọ̀ tá a jẹ nítorí pé a fẹ́ jẹ́ tọ́lọ́run mọ́. Ohun tọ́lọ́run sọ fún wa pé ká máa jẹ, tá a kọ̀ tá a jẹ nítorí pé a fẹ́ jẹ́ tọ́lọ́run mọ́, a fẹ́ máa jẹ́ tòyìnbó. Òun ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ kó do onídàkudà. Ẹ̀rọ ọmọ kékeré, high blood pressure, diabetics. Ẹ́
Pé àìjẹwé àtegbò bó ti tọ́ àti bó ti yẹ.
Ìṣòro ní káfùdù ojoojúmọ́ táyé ẹlòmíì ti bàjẹ́ tán.
Pé ó sàn ká jewé jegbò ju ká jóògùn.
Ibi tó tún wá burú sí jù, wọn kì í tún sí àsè. Ẹjọ́ gbẹ̀yìn tẹ́ bá jólùfẹ́ Yorùbá Gidi, ẹ máa wo owó tẹ́ bá ti ní wòlíì tó dáa, ẹni ó máa bá yín ṣe àsè. Tó bá jẹ́ lànà kejì lẹ́wà, tó bá rẹ́ni tó mọ̀ tinú tòde, máa wówó kán máa bá ẹ ṣe àwọn àsè, kán máa ka nǹkan tó yẹ kán kà sí. Sáà kò sí ohun tó dáa tó lé ayé. Wàá rí i pé ogun rẹ̀ á máa ṣẹ́ naturally. Ìwọ mọ̀ pé nínú àsè kan tó bá ṣe àsè wà, èmi ò gbẹ́bọ̀ o. Má ṣe mistake mi báyọ̀ gbẹ́bọ̀ o. Genesis chapter 15 lolúwa ti sọ fún Abraham tó mọ̀ pé ó bímọ, lọ mú màálù ọlọ́dún 3 wá, lọ mú àgbò ọlọ́dún 3 wá, lọ mú ewúrẹ́ ọlọ́dún 3, ó yá làwọn òrìrì ẹ òrìrì àti ẹyẹlé. Mo sọ ń bẹ̀, mo ní tẹ́ bá wo wọn ló làwọn sí méjì ojú fún wọn, tẹ́ bá wo ohun tó fọ̀ méjì ògbè ni. Mo sọ nínú program wa kan.
Bẹ́ẹ̀ni.
Ṣe àwọn pé ìkan ní mo sọ nípa pé Ọlọ́run àwọn orílẹ̀-èdè tí mo ka Ifá mọ́, bóyá ti ṣe yẹn kọjá ti pẹ́ díẹ̀ bíi mélòó kan. Ṣe rí?
Wọ́n ní kìtì ẹ̀ ṣe, wọ́n ní Ifá ni.
Ifá náà ní Ifá. Ẹ yé jẹ́ kí ṣe àwọn kan máa ń da nǹkan rú. Yorùbá ti exist for long. Àwọn ìtàn kan wà tó jẹ́ pé theory ní ẹ̀kan jẹ́ ká fi sílẹ̀ téèyàn ò gbúdọ̀ dáńbù ìtù. Ó wà lára ohun tí mo fẹ́ rí bàbá Ẹlẹ́bùìbọn sí àti kinní kan pé ilẹ̀ Yorùbá yẹn ni adìyẹ ti fẹsẹ̀ tán lẹ̀ka ògbà ayé, theory lásán ni.
Tọ́tún rẹ̀ pé ní agbègbè ibi tí wọ́n tọ́ka sí Ifá
A sàn wá látòkè. Àwọn èèyàn, àwọn nǹkan tó ti ń ṣẹ̀báyé ni ó ṣàn débi ni. Ẹ jẹ́ ká fi àárín ibẹ̀ yẹn sílẹ̀.
Ká mọ̀ rò pé àtàn mọ́ bẹ̀.
Ẹ jẹ́ àfi ibẹ̀ yẹn lẹ̀.
Sọ̀rọ̀ mi yé yín? Ọjọ́ kan la máa deep, la máa go deeper lórí bẹ́ẹ̀ torí àkókò wa. Now, ìgbà tó dé Genesis chapter 18, tó gba àlejò mẹ́ta, oníkanlọ́mú dídú màálù kan pa, abẹ́ igi náà ti jẹ yẹn, àwọn áńgẹ́lì ló jẹ. Àwa yìí, àwa ìgbẹ́bọ oríta mọ́, ṣùgbọ́n nínú àsètáwà bá sè, èèyàn á jẹ, tálíkà á jẹ, olówó á jẹ, àwọn ọlọ́rọ̀ ńlá á jẹ, gbogbo ẹ wọ àwọn ọmọ ẹ lọ ṣẹ́ni.
Ẹyẹ á jẹ nínú ẹ̀.
Ẹyẹ á jẹ, ẹranko á jẹ, èèrà ilẹ̀ á jẹ ńbẹ̀, ajá á jẹ, ewúrẹ́ á jẹ. Ẹ lọ wo ìlú òyìnbó. Ẹ̀yin tẹ́ wàá ń lo òyìnbó tí a nìkan ṣe àṣetẹ́ ẹ̀mọ̀ kankan, Israelis náà ti mú Christianity wá. Ṣé àmọ̀ pé àwọn olùṣẹ́ mọ́sàsì gbogbo ibi tí wọ́n ti ń lọ jẹ oúnjẹ ọ̀fẹ́ l'Amẹ́ríkà, ẹ lọ béèrè àwọn ojú ló mọ̀ kó bẹ̀. Wọ́n à ní sọ fún yín, ẹ lè go deep now. Theory náà máa fún yín, wọ́n ní fún yín practical. Abẹ́ẹ̀mọ̀ ni wàá rìn débì kan làwọn tí mo ní ká jẹ́ ká lọ sí Israel, ká lọ ṣe àwọn iṣẹ́ kan. Wàá rìn débì kan kó tó kankan. Ẹnìkan the other time tí mo iṣẹ́ fún, ó ní for more than 18 years ló ń ti máa lálàá kó ń bá yàn sùn, kó ń jẹ oúnjẹ ojú oorun. Mo kàn rẹ́rìn ni, mo láà ṣe nǹkan bí eléyìí. Mo ní tí mo bá ti ṣe fún, mo ní within that period, mo ní màá fún lódindi ọdún kan tó bá lárú àlá bẹ́ẹ̀. Mo ní nǹkan gbogbo tí mo ní kó lọ ṣe, mo ní all the expenses tó ná, mo ní màá fún. Ó ní prophet tó dá yín lójú débẹ̀. Mo ní tó bá dáwọ́ lójú. Ṣé ẹni gbogbo àlátẹ̀ ńlá yẹn, wọ́n fún èèyàn lọ́pọ̀lọpọ̀ àlá oúnjẹ lánàá. Èèyàn tó bóbìnrin sùn lójú oorun tó dàtọ̀ sí dára, ẹ mọ̀ páyé ẹ̀ máa nǹkan máa dàrú fún mi. Ṣẹ́yìn ò mọ̀ ni ìyàwó ìyàwó tó lọ ń bá sùn, tó ń jọ ń bára wọn sùn Bẹ́ẹ̀ ni, ayé àwọn gbóúnjẹ fún ẹ, ojú oúnjẹ, ojú oúnjẹ lójú oorun.
lójú oorun. Láì ṣe pé owó blue film sùn.
Ṣé ní bíbá sùn yẹn? Mẹ́ta tiẹ̀ nu, tó bá bóbìnrin sùn lójú oorun, tó bá fẹ́ lọ gba contract, contract ò ní bọ́ sí abá setback pàdé. Tó bá fi lè dá sí i, yóò bẹ̀rẹ̀ sí jẹ gbèsè, nǹkan dàrú fún iléeṣẹ́ lè rùn, àfi tó bá ní ìsọ̀rọ̀ ara ẹ̀. Mẹ́wàá ilé tó tún wá burú jù ni wípé tó bá ti lè máa dà sára, tó ń bóbìnrin sùn, tó ń dà síta, ẹ lọ béèrè ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí ò bímọ yẹn, ọkọ ẹ̀ ń súnmọ́ obìnrin lójú oorun, ó ń dà sára ni. Tó bá yá, sperm count ẹ̀ á lò, kò ní lè bímọ mọ́. Ẹ lọ béèrè ní ọwọ́, ẹ lọ ṣe survey ọ̀rọ̀ tí mò ń sọ. Ìwọ tó ń jẹ oúnjẹ ojú oorun, ó póríṣiríṣi. Tó bá jẹ oúnjẹ ojú oorun míì, ebi ló pa ẹ́.
Kó tó sùn.
Kó tó sùn.
Àmọ́ wáyé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ tí míì wà tó jẹ́ pé tó bá jẹ, ó lè jẹ́ àìsàn ló máa ní, torí tó bá ti jẹ́ wọ́n bá palẹ̀ ẹ̀ mọ́ ibi tí wọ́n ti ṣe conjuration, wọ́n ti bá fi pẹ́ǹsì pé lágbájá ọmọ lágbájá, wọ́n ní kó dìde kó jẹ oúnjẹ yìí o, ọ̀ndọ̀ olùṣàlà ló wà.
Kì í kàn ṣe àlá lásán.
Kì í ṣàlà. Tó bá ti jẹ́ abẹ́rẹ́ sí sick.
oúnjẹ ojú oorun lásán.
All of a sudden, ó lè ní fibroid, ó lè ní cancer, ó lè ní diabetics, ó lè ní liver or kidney problem.
Olúwa máa ṣọ́ wa o.
Ah, lórúkọ Jésù, Ọlọ́run yóò máa ṣọ́ wa.
Àmín.
That's why mo máa sọ fọ́pọ̀lọpọ̀, ìwọ náà máa kàńtà wọn pẹ̀lá sí. Bó bá dé Israel lẹ́nu wa jẹun bí kóyì máa gbẹ, ṣé déńdé owó tó san lóúnjẹ tó jẹ ni? Tí wọ́n gan bá gbé sórí igi kí wàá máa wò pé ẹgbàá mi sikẹ́. Oúnjẹ tá a jẹ igi, owó tá a san ò tó bẹ́ẹ̀. Bí bàtà bá sọ pé ìjọba ń subsidize fún wọn, irọ́ dẹ̀ ni wọ́n ń rúbọ ni.
Ó dà.
Wàhálà lómi tó bá di oúnjẹ ojú oorun lójú àlàbà yẹn, yóò bẹ̀rẹ̀ sí jẹ gbèsè ni, torí gbà tán fún lóúnjẹ wọn ní lágbájá òyà jẹ, tó ti jẹ́ tán wá ní ó jẹ gbèsè lónìí o. Gbogbo ọjà tó bá ti ń tà, nǹkan báyìí ni kó máa bá lọ, ló bá dòwò.
Lórí ìpinnu ìrìn àjò Ísírẹ́lì yẹn, tó sì jẹ́ pé ẹ tún ní ìnáwó níwájú báyìí, ẹ kú ọ̀rọ̀ èèyàn tí màmá yín tí wọ́n dágbére fáyé.
tí màmá mi, a mọ̀ dúpẹ́ o. Mọ̀mọ́ yẹn kì í ṣàjẹ́ àdúgbò ló pa o.
Oṣù yìí ni ẹ fẹ́ sin wọ́n.
Mọ̀mọ́ ọmọ kékeré ni màmí, so a fẹ́ tètè sí April 26 last, ọmọ 94 years.
Ṣé wàá ní affect ìrìn àjò yín sí Ísírẹ́lì ní?
Lágbára ọba tó láyé, April 20, May 23 ni oṣù lódìdí oṣù kan. Àwọn èèyàn dẹ̀ ti ń prepare díẹ̀ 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 díẹ̀.
Sáwọn èèyàn ti ń wọ́n ti ń yọjú láti ṣèpinnu ìrìn àjò.
Àwọn èèyàn kọ̀ọ̀kan ti ń prepare díẹ̀ díẹ̀ lágbára Ọlọ́run. Now, ibi tí à ń lọ rèé, April 26 la máa sin màmá lóòótọ́, but kò dí àwọn èèyàn tó fẹ́ máa ṣe booking lọ́wọ́. O lè gba fọ́ọ̀mù ẹ̀, online form, yóò wà ní Europe, wà lẹ́nu ìwé, ₦20,000 péré ló máa gba fọ́ọ̀mù.
₦20,000 lówó fọ́ọ̀mù.
Wàá submit ẹ̀. Bóyá ti May yìí ló fẹ́ bá wa lọ o, àbí ti September, ti November, àbí ti September, o lè gba fọ́ọ̀mù ẹ̀ sìn kó submit ẹ̀.
So wàá wá sọ ilé tó fẹ́ lọ, bóyá ti May yìí ló máa bá wa lọ, bóyá ti September, bóyá ti November.
Àwọn ẹnìkan ní kí náà ń ṣe ní Israẹli téèyàn ò rí rí, à ń wò lórí fóònù, ẹlòmíì kan ló ń ti lọ rí ìṣe ebi country.
Ẹ torí ẹni tó Ẹni tó gbé wọn lọ.
ebi country ni. Bá a ṣe ń lọ Ẹ̀rìn Ìjẹ̀ṣà tá à ń lọ kínní náà ni à ń lọ sí.
Ẹ ṣe rí àṣírí wa, àṣírí Ọlọ́run wà pẹ̀lú àwọn tí ó ń ṣe tiẹ̀. Mi ní sọ pé àwọn wòlíì ẹ̀. Ìwọ tó bá tẹ̀lé wa lọ, àwọn nǹkan àṣírí la fẹ́ lọ ṣe ń bẹ̀.
Àwọn nǹkan àṣírí.
Tó lágbára díẹ̀. Sọ pé mo sọ fún mi, mo ní mi ò mọ òògùn. Ṣùgbọ́n mo láwọn
Àwọn ètò àdúrà kan tún wà ní Israẹli tó gbóná.
Àwọn májẹ̀mú ni.
Táwọn èèyàn fọkàn sí.
Májẹ̀mú la máa ń pè. A ti máa prepare àwọn nǹkan kan wá.
Àkújọ ń lọ ni.
Agbára Ọlọ́run.
Èmi ò gbé kámẹ́rà o.
Dandan náà la gbé kámẹ́rà.
Èmi ò ṣó ẹ o.
Àwọn tó bá ṣe ṣó ẹ, aṣọ ẹ.
Mo jẹ́rìí editor.
Aṣọ èlé tó bá ṣe ṣó, èlé tó bá ṣe ṣó, àfilẹ̀.
Ọ̀dà. Ọlọ́run ó bá wa ṣe.
Amen. Ṣùgbọ́n gbogbo àwọn tó bá bá wa lọ, wọn ní lọ lọ́wọ́ òfò. Àwa gan ti máa prepare àwọn kan dání tá a máa fún wọn. Ṣe pé àwọn máa fò wá látọ̀ wá bá wa ni.
Láti country.
Láti country wọn máa wá bá wa lọ.
Gbé flight
So àwa náà àti wá prepare àwọn tá a máa fún wọn tán bá ń lọ.
Àwọn ok, àwọn náà gba nǹkan dání.
Àpá ilé wọn tí wọ́n ṣeré wa ni. Gbogbo ẹ̀ ń bá wa náà ti mọ̀ pé Tourism náà, spiritual là ń lọ, spiritual journey ní tiwa.
Kì í kàn wá ṣe ìnàjú, kì í ṣe tourism nìkan.
Kì í ṣe pọ́n lọ ya fọ́tò lọ. Dáàsì àwọn orógbó ẹ̀yin tẹ́ bá ti wò mí báyìí gbára lójú ẹsẹ̀ máa sáré gba fọ́ọ̀mù kẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí sanwó yẹn díẹ̀ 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 díẹ̀. Bí ìnàjú ló kàn máa bọ́ sí fún un bẹ̀tù wọ́n á jèrè nǹkan tó pọ̀ gan.
Tó pọ̀. Two in one nìyẹn. Wàá gbádùn tourism, wàá tún gbádùn ti spiritual.
Wàá tún wá di JP, ó jẹ́ three wa.
Three in one. Ó dà. Ẹ jọ̀ọ́, ẹ bá ń kọ́kọ́ ẹ bá ń pe nọ́mbà tí àwọn èèyàn máa pè sí fún ti tourism yẹn.
gbogbo
Ẹ ń bá wà Nàìjíríà náà tó fẹ́ lọ láti bí tí ó bá yín rìnrìn àjò yẹn papọ̀, ẹ ṣàlàyé àwọn ìgbésẹ̀ tí wọ́n bá gbé.
Àwọn tó bá fẹ́ lọ ní àti Nàìjíríà, 3.4 million. 3,400,000, 3,400,000. Wọ́n gba fọ́ọ̀mù 20,000, wọ́n lè wà máa san díẹ̀ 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 kó tó jọjọ yẹn. Bẹ̀tẹ̀ àwọn tó bá fẹ́ join wá láti diaspora, $1,400 náà máa san, àmọ́ àwọn ni ó sanwó ticket tí wọ́n dán. Bẹ̀tẹ̀ nínú 1,400, owó oúnjẹ wọn ti wà ń bẹ̀, owó mọ́tò tá a fi máa gbé wọn káàkiri ti wà ń bẹ̀, owó yàrá tí wọ́n máa sùn ti wà ń bẹ̀, Medication ti wà níbẹ̀.
Hotel reservation.
Lẹ́yìn pé ticket wọn tán kàn fi máa wà láti orílẹ̀-èdè tán bá wà, torí pé orílẹ̀-èdè ò bára mu, so a lè sọ pé iye kan báyìí. So better àwọn ní ó ra ticket tiwọn tí ó gbé wọn dé.
Fúnra wọn. Ṣùgbọ́n jíjẹ mímu bọ̀ fẹ́ dé.
Jíjẹ mímu, yàrá, Lílọ káàkiri àtàwọn ètò àdúrà kan táwọn góòtù jẹ̀fà ẹ lọ.
lílọ bíbọ̀ jọ̀fẹ́ dé.
Bẹ̀tẹ̀ àwọn tó bá bá a lọ láti Nàìjíríà, owó ticket plane ti wà ń bẹ̀, owó jíjẹ mímu àti everything ti pé ní tiwọn yẹn ní 3.4 yẹn, yàtọ̀ tó wà ń bẹ̀. So nọ́mbà mi náà ni kò sì máa pèsè kó má bàa di àmúlùmàlà.
Ok.
07035237450, 07035237450. Àwọn kan máa ń sábà fẹ́ béèrè nípa àlá, bóyá o lálàá kò yẹ, ó dàrú bẹ́ẹ̀ lójú, àbí kí ni ìgbésẹ̀ tó yẹ kó gbé. Ẹ̀bùn mi nìyẹn, pè mí lórí ẹ̀. Àti pé ní gbogbo ọjọ́ Sunday tó bá ti ń di bí ọwọ́ aago 8 lálẹ́ lórí Àjílóore Àtàmátàsé Prayer Life, both YouTube, Facebook and gbogbo social media sí wa, o lè máa join mi. Ọ̀rọ̀ pọ́nbélé lórí àlá àti solution lórí àlá, àfi tí network bá dàrú. Bẹ̀tí network ò bá ti dàrú, máa kọ́ mọ́. Ó dẹ̀ lè lọ sórí Facebook mi, mo ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ lórí àlá àtàwọn solution tó pọ̀. Follow mi lórí Àjílóore Àtàmátàsé Prayer Life, Àjílóore Àtàmátàsé Prayer Life. Tó bá ti follow mi, á di pé kó máa ní oore ọ̀fẹ́ yẹn láti máa rí jẹ ní kíkún time to time. Ó lálàá ní o, aláwo ló ńlá, ẹnìkan ní òun lálàá òun rẹ́gùn méjì ni o. Ó lálàá òun rẹ́gùn tó nà ẹ́ ni ìyẹn ní rárá, òun lálàá òun rẹ́gùn, ó ló sun iṣu, ó ló wá ń kí òun, ó fún un ní iṣu jẹ, ó béèrè, ó sunsun yẹn, eégún yẹn ń jẹ ń bẹ̀, eégún yẹn náà ń fóun jẹ.
Ṣé ìpamọ́ mọ lédi padà?
Mo ní wá ń bí ilé eléégún ló ti jáde? Ó ní bẹ́ẹ̀ ni. Mo ní kó lọ pe ilé pé àgọ́ bàbá òun níbo ló wà.
Mo ní wọn ní kó, mo ní wọ́n ń pè ẹ́ kó wá gbé, ṣùgbọ́n má lọ gbé. Ó wá kọ́ ní ohun tó máa ṣe. So wọ́n attack ẹ̀.
Àwọn spirit àwọn forefather ní ń fà á.
Bàbá ẹ Eégún léegun lé wọn, wọ́n ti ẹnìkan ti gbẹ́ eégún, ó ti ṣe nǹkan kan pẹ̀lú àgọ́ yẹn ni. Ni ó ṣe wá bá.
Ok, wọ́n wá fara hàn.
Wọ́n wá fara wọn ni.
Àmọ́ ìwúrí kéèyàn jẹ́ ẹran pẹ́ lẹ́nu òfòànà fún yìí jẹ́ ńgbà míì. Nígbà bá dìgbà míì, àwọn sọ ń pa àṣírí tó wà nínú òróró lílò àti àwọn nǹkan míì àtàwọn nǹkan míì. Oníjùbà ń lọ fún tààkó yìí, ẹ bá dá akọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn.
Orúkọ mi ni Wòlíì Ajílóore Àtàmátàsé tí iléeṣẹ́ ìránṣẹ́ Christ Artillery Crusader. Sẹ́nìkan ni mo máa ń sọ pé Crusader, ìsọjí ni mo máa ń ṣe crusade.
Bẹ́ẹ̀ ni, bàbá onísọjí.
Ìsọjí pọ́nbélé gan ni mo máa ń ṣe, crusaders ni, ṣùgbọ́n wòlíì tó létò àdúrà ni mí. Òun làwọn èèyàn tí pásítọ̀ tí pásítọ̀, tí wòlíì tí wòlíì pátápátá wọ́n ní alájọ máa ń dìta, máa ń jọ kọ́ra wà.
Káwọn èèyàn sì tún mọ̀ pé ńgbò bá di inú oṣù May, á tún máa pàdé ní Israel.
May, Ní Israel.
Gbogbo àwọn olólùfẹ́ mi náà pàdé mi bẹ́ẹ̀.
Ẹ̀yin olólùfẹ́ mi náà àti olólùfẹ́ Kúnlé Fájùgbà, àjọ ń lọ sí Israel ní jọ mọ́ tàdí mọ́ lóò lówó sórí owó yẹn wàá rí. Ọlọ́run gbọ́, wàá ní owó yẹn, wàá rí. Ọlọ́run ló lówó lọ́dọ̀ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ fẹ́ wá sí bẹ́ẹ̀rẹ̀ àyà mi, April 26 yìí náà ni.
Ẹ sáà kú ọrọ̀ èèyàn, á àánú yín sì ń ṣe mí.
Ọ̀rọ̀ owó ni.
Ẹ ti dánmọ́ orúkọ nìyẹn o.
Ah, bàbá ti lọ, ìyá ti lọ.
Ee, ó mà ṣe o.
Àwọn olólùfẹ́ náà kan fún mi lówó kí n fi sìnkú.
Àṣírí ààbò.
Àṣírí ti bò. Nọ́mbà tí wọ́n máa pè mí sí, 07035237450. Orúkọ mi ni Wòlíì Àjílóye Àtàmátàsé. God bless you.
Láyọ̀láyọ̀ la máa pàdé o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Tiléeṣẹ́ Slim Travels kó wá lọ o, kó wá lọ Jerusalem.
Ó yá, kájọ rìnrìn àjò ẹ̀mí pẹ̀lú Kúnlé Fásùgbà, Yorùbá Gidi TV, pẹ̀lú wòlíì ọkùnrin àti wòlíì obìnrin ajílórí àtàmátàsé JP lọ sórílẹ̀-èdè Jordan àti Israel lóṣù karùn-ún ọdún 2025. Spiritual journey to Jordan and Israel. Gbogbo àwọn bíi májàmú tá a ti kà nínú Bíbélì la máa dé. Wailing Wall, níbi tí àwọn èèyàn ti ń béèrè tí wọ́n rí gbà lójú ẹsẹ̀. Orísun River Jordan, Dead Sea, Mount Nebo, Galilee, Calvary, Bethsaida, Kàkàdí ẹ̀ka dákẹ́. Slick Fly, subsidiary of Slick Institute of Aviation, ló pákéjì ẹ̀. Kúnlé Fásùgbà, Yorùbá Gidi TV, pẹ̀lú Prophet I.O. àti Prophet S.G.O. Àjílórí àtàmátàsé JP ládìjọ́ ń lọ sí Jordan àti Jerusalem látọjọ́ Friday 23rd the Friday 30 May. Special package àti treatment ní Slick Fly ti ṣètò fún gbogbo arìnrìn àjò. Àwọn tó ti ń bá wa lọ ló tún sọ fẹ́ lòmíì láti pẹ̀lú wa nírìn àjò tó ṣì karùn lọ sí Jordan àti Israel. Ẹ máa pè 08144301976 tàbí 08035902256. Ẹ tún lè pè 07046700043. Ìrìn àjò ẹ̀mí lọ sí Jordan àti Israel lóṣù karùn pẹ̀lú Kúnlé Fásùgbà, Yorùbá Gidi TV, àti wòlíì ọkùnrin àti obìnrin ajílórí àtàmátàsí. Ẹ̀yin náà lu àǹfààní láti lọ gbàdúrà nílẹ̀ mímọ́ kẹ́ ẹ padà sílé tògótògó.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ìyìn, ọpẹ́, ọpẹ́, ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ẹ́ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tà wá lórí àìsàn o.
Ẹni Ló máa pa daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bóníkòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bóníkòrò ọ̀la máa dùn, máa kí o máa kí. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá o tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fásùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága?
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.